Ẹkùn bìlìbátìlì èyí tí ń dà wá rú láyé, èyí tí sì ń da Nàìjíríà rú ni ká máa gbọ́ pé wọ́n mólè ní lónìí, wọ́n pa wọn. Àwọn mi ò sì tún jà lọ́la. Ẹ tún gbọ́ pé wọ́n tún mú wọn bì kan lọ́la. Àwọn ayọ̀bọ̀n kiri lọ́jà, àwọn ayọ̀bọ̀n lọ́ọ́ gba mọ́tò, àwọn ayọ̀bọ̀n lọ́ọ́ ká wọn mọ́lé. Ọlọ́wọ́n bá ń sọ fún wa wípé ẹ lè tibẹ̀ lówó, ẹ lè tibẹ̀ níláárí, ẹ lè tibẹ̀ gbé ìran yín gòkè, ẹ lè tibẹ̀ dé nǹkan kan. Ẹ má jẹ owó ara yín láàrin ara yín bìlẹ̀ bátìlì pẹ̀lú ọ̀nà àbàjẹ́. Èyí tí ó tún wá kàn nípa iná làwọn tí wọ́n láwọn fẹ́ ṣe ayé, àbáwọn tó fẹ́ ṣèlú, tọ́jẹ́ pé àwọn náà lọ́ wá lànà olè kalẹ̀. Ẹni tá a ti mọ̀ ní táníkà tẹ́lẹ̀, àmọ́ bó ti lówó mọ́, àmọ́ ńgbà tó ti pé òun dòṣèlú lọ́ba.